Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Bí a kò bá fi ìka kan oníkà lójú, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé. Bí a kò bá fi ìka kan oníkà lójú
Á ní òun wọn ni wọ́n jọ ń tùlù ṣe.
Bí a kò bá fi ìka kan oníkà lójú, á ní òun wọn ni wọ́n jọ ń tùlù ṣe. Ìtumọ̀ rẹ̀ rèé. Bí ènìyàn kan bá ń hùwà ìkà tàbí ń hùwà ibi tàbí ń hùwà ìyọnilẹ́nu tó lè ṣàkóbá fúnlùú tàbí fúnni, ó ṣe pàtàkì ká tètè fi hàn ẹni náà wípé ohun burúkú ló ń ṣe. Ohun burúkú ò sì lórúkọ méjì, ohun burúkú lohun burúkú ń jẹ́. Bí a kò bá fi ìka kan oníkà lójú, ìyẹn ni pé ká gbéná wojú irú ẹni bẹ́ẹ̀, ká jẹ́ kó mọ̀ wípé èyí jẹ́ ìpalára ńlá gbáà tó sì lè ṣe ìlú, àyíká, mọ̀lẹ́bí, àwùjọ ní sùtá. Òun náà máa fẹ́ sọ wípé ohun tó ń ṣe dáa. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.